Kí wa káàbọ̀ sí ètò Orísun ojoojúmọ́ láti Dáọ́sìsì Ọ̀ṣun. Òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, àdúpẹ́ fún ìmọ́lẹ̀ ọjọ́ òní èyí tí ó ka gbogbo ayé láti rí bí a ti ń lọ láti jẹ mánà ọ̀rọ̀ náà. Ọlọ́run olóore ọ̀fẹ́, fi òye ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ kó yé wa.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ, Olúwa, ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa ka ọ̀rọ̀ Ọlọ́run láti inú ìwé wòlíì Ìsíkíẹ́lì orí 37, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 37.
Ọrọ̀ rẹ àti ọjà rẹ, ọjà títà rẹ, àwọn atukọ̀ rẹ àti atọ́kọ̀ rẹ, adikọ̀ rẹ àti àwọn alábàárà rẹ, àti gbogbo àwọn ológun rẹ tí ó wà nínú rẹ àti nínú gbogbo ẹgbẹ́ rẹ tí ó wà ní àárín rẹ yóò ṣubú ní àárín òkun ní ọjọ́ ìparun rẹ. Àwọn ilẹ̀ agbègbè yóò mì nítorí ìró igbe àwọn atọkọ̀ rẹ. Gbogbo àwọn alájé, àwọn atukọ̀ àti àwọn atọ́kọ̀ òkun yóò sọ̀kalẹ̀ kúrò nínú ọkọ̀ wọn, wọn ó dúró lórí ilẹ̀. Wọn ó sì jẹ́ kí a gbọ́ ohùn wọn sí ọ, wọn ó sì kígbe kíkorò, wọn ó sì kú ekuru sórí ara wọn, wọn ó sì yí ara wọn nínú eérú, wọn ó sì fárí wọn pátápátá fún ọ, wọn ó sì fi aṣọ àpò di ara wọn, wọn ó sì sunkún fún ọ ní ìkorò àyà pẹ̀lú ohùn rere ẹkún kíkorò. Àti nínú arò wọn ni wọn ó sì pohùn réré ẹkún fún ọ, wọn ó sì pohùn réré ẹkún sórí rẹ wípé, ta ni ó dàbí Tírè, èyí tí a parun ní àárín òkun? Nígbà tí ọjà títà rẹ ti òkun jáde wá, wọn ò tẹ orílẹ̀-èdè púpọ̀ lọ́rùn, wọn ò fi ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀ rẹ àti ọjà rẹ sọ àwọn ọba ayé di ọlọ́rọ̀. Nísinsìnyí tí òkun fọ́ ọ bàjẹ́ nínú ibú omi, nítorí náà òwò rẹ àti gbogbo ẹgbẹ́ rẹ ní àárín rẹ ni ó ṣubú. Ẹnu yóò ya gbogbo àwọn olùgbé erékùṣù, wọn ò ní sí ọ, àwọn ọba wọn yóò sì díjí, ìyọnu yóò yọ ní ojú wọn. Àwọn oníṣòwò láàrin àwọn orílẹ̀-èdè yóò dún bí ejò sí ọ, ìwọ ó sì jẹ́ ẹrú, ìwọ kì yóò sì sí mọ́ láéláé. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Kókó àkòrí tí a ó máa yẹ̀wò wípé ìparun Tírè, ìparun Tírè, ìparun àwọn ènìyàn búburú àti àwọn orílẹ̀-èdè búburú kò ní ààlà rárá. Àwọn ènìyàn búburú ni yóò lọ sí isà òkú, gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé Ọlọ́run. Ìparun ńlá tí a sọ tẹ́lẹ̀ sí Tírè ṣẹ, àjálù ńlá gbáà ló sì jẹ́. Ní ìṣẹ́jú àáyá, ọrọ̀ Tírè, ọjà rẹ̀, àwọn atukọ̀ àti àwọn jagunjagun rì sínú òkun ní ọjọ́ ìparun rẹ̀. Jẹ́ kí àwọn alààyè ọkàn bẹ̀rù Olúwa nípa sísá fún ẹ̀ṣẹ̀. Ó léwu láti lépa àwọn ọrọ̀ ayé sí ìpalára ẹ̀mí ènìyàn. Òkun kan náà tí ó sọ àwọn ọba ayé di ọlọ́rọ̀, tí ó sì fi ọjà tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ́rùn. Òkun kan náà tí Tírè ti ní ọrọ̀ àti ọlá rẹ̀, òkun yìí kan náà ni ó tẹ Tírè rì sí àárín gbùngbùn omi. Ìlú ńlá náà wá sí òpin tí ó bani lẹ́rù, kò sì sí mọ́ láéláé. Tẹ́tí gbọ́, ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run kan náà tí ó sọ tẹ́lẹ̀, tí ó sọ ìṣubú ti Tírè ni ó tún ti kéde àjálù àti ìparun àwọn ènìyàn burú àti orílẹ̀-èdè ìsinsìnyí. Nípa ọ̀rọ̀ kan náà, ọ̀run àti ilẹ̀ ayé yóò wà nísinsìnyí ni a ti fi pamọ́ fún iná tí a pamọ́ tí di ọjọ́ ìdájọ́ àti ìparun àwọn aláìwà bí Ọlọ́run. Ronúpìwàdà kí o sì padà sọ́dọ̀ Ọlọ́run nísinsìnyí, nítorí pé òní ni ọjọ́ ìgbàlà. Ará, ohun tí a gbéyẹ̀wò lónìí sọ nípa ìparun Tírè. Bí orílẹ̀-èdè Tírè, ìlú Tírè ṣó ṣe gbajúgbajà tó jẹ́ ìlú owó, Ìlú ọrọ̀, ìlú àlàáfíà, ìlú ìsinmi, ṣùgbọ́n tí wọ́n kọ Ọlọ́run sílẹ̀. Èyí ló mú kí wòlíì Èsíkẹ́lì sọ àsọtẹ́lẹ̀ ìparun sí i láìpẹ́ jọjọ. Lójijì ní ìṣẹ́jú àáyá, ìparun náà má dé. Ó gbàdúrà, ayé wa ò ní parun.
Àmín.
Ìparun Tírè dé, ògo Tírè wọmi, agbára rẹ̀ ṣákì, àwọn jagunjagun tí wọ́n gbẹ́kẹ̀lé wọ́n dẹni àná. Ẹ̀rí bẹ́ẹ̀ náà ní gẹ́gẹ́ fún èyíkéyìí orílẹ̀-èdè, ìlú, ìpínlẹ̀, ilé tí ó bá kọ Ọlọ́run sílẹ̀, tó gbé ọkàn rẹ̀ sókè sí ohun tó ní. Bí a bá kíyèsí orílẹ̀-èdè Nàìjíríà, ṣá ò ti kọ Ọlọ́run sílẹ̀ báyìí? Ṣá ò ti wo ohun tá a ní ju Ọlọ́run lọ? Ó gbàdúrà, orí ọ̀fẹ́ láti wá Ọlọ́run rí kí a má bàa parun, Ọlọ́run alààyè yóò yọ̀ǹda fún wa.
Àmín. Ohun tí mo tún fẹ́ fi kún fún wa ni wípé bí ìparun ṣe dé bá Tírè, bẹ́ẹ̀ náà ni ìparun ń bọ̀ wá sí orílẹ̀-èdè ayé, pàápàá jùlọ lórí gbogbo àwọn tí kò bá mọ Kristi.
Ará, òun lẹ ti gbọ́ yìí, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá aláàánú, a bẹ̀ ọ́ kí o ràn wá lọ́wọ́, kí o sì gbọ́ orílẹ̀-èdè wa nínú ìparun.
Àmín.
Èyíkéyìí àsọtẹ́lẹ̀ yìí bí bóyá ní orílẹ̀-èdè tàbí ní ilé kankan ní, Ọlọ́run ṣàánú fún wa.
Àmín Jésù.
Nàìjíríà ò ní parun.
Àmín Jésù.
Ìpínlẹ̀ kọ̀ọ̀kan, ẹ ò ní parun.
Àmín.
Ayé ìwọ tó ṣàmì tó sì ń gbọ́ ò ní parun.
Àmín.
Orí ọ̀fẹ́ láti gba Jésù Kristi, Ọlọ́run kó yọ̀ǹda fún wa.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún ọ